Government 11 òun ní Ìbàdàn control. Local government ẹyọ mẹ́ta òun ní Ọ̀yọ́ ń control. Tó bá náà fẹ́ lọ change anything ní state assembly wọn wípé traditional ethics wọ́n fẹ́ change ẹ̀, ẹ má jẹ́ ń tàn yín jẹ, just three state honourable òun ló máa support Aláàfin o.
Ah, ẹ̀yin èèyàn, ẹ ti wá gbọ́ nǹkan tó ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọba Aláàfin Ọ̀yọ́, ìyá ọba wa Ọ̀wọ́adé àti kábíyèsí wa Bàbá Ládọjà, ọba ìlú Ìbàdàn. Ẹ wo, nǹkan máa ń jáde lóríṣiríṣi, ìtàn oríṣiríṣi máa ń jáde lórí bí state tó lókàlùkù ní àti lórí bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún ara wọn lórí títí dórí Ọọ̀ni Ilé Ifẹ̀. Ẹ wo, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Wọ́n sọ pẹ́rẹ́pẹ́ ọ̀rọ̀, wọ́n tú àwọn àṣírí kọ̀ọ̀kan tó wà nínú ìlú Ọ̀yọ́ àti ìlú Ìbàdàn tí ọba wa kábíyèsí Ilé Ifẹ̀, ìyẹn ọba wa Ọ̀jájá. Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n sọ pẹ̀rẹ́pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, má gbàgbé láti subscribe sórí Gbémi Débẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé láti tan bell anytime tí wọ́n ti ń drop, so ẹ lè máa rí.
Wà lọ́jọ́ orí, Aláàfin ju Àríṣekọ́lá lọ o. Ní ipò, Aláàfin tóbi ní gbogbo nǹkan o. Aláàfin kan náà ni kò ń ṣe pé Aláàfin Adéyẹmí àtàláàfin Ọ̀wọ́adé, kò kí ń ṣe pé orí àpèrè yẹn yàtọ̀, àpèrè irú kan náà ni o. Aláàfin Adéyẹmí dìde, òun àti ní tí mò ń sọ yìí, tí ó sì bá gbà mí láyè, mo lè lọ send àwọn picture àtàwọn videos yẹn fún yín kí lọ wá wá.
Ẹ ṣó ẹ ń bí fún wa ní tẹ́ bá ti lè ráyè ṣó ẹ.
Mi ò lè rí mú wá sí ìsìn.
Ok, tẹ́ bá padà wá. Ẹ padà.
Máa mú wá fún yín tẹ́ ẹ máa fáwọn èèyàn. Ẹ má worry, máa mú wá. Èmi ò ní Mi ò ní sọ tí mi mọ̀ gẹ́gẹ́ bí previous speaker ọkùnrin yẹn, wọ́n sọ̀rọ̀ dáadáa kan.
Fóònù mi.
Now, Àríṣekọ́lá dìde, Àríṣekọ́lá ń bọ̀, Aláàfin dìde, wọ́n dì mọ́ra wọn. Mo dẹ̀ ń sọ ní bíbá ilé ní for any avoidance of doubt, kí ẹnì kankan mú bi tí Àríṣekọ́lá Àlàó tó ti dọ̀bálẹ̀ kí Aláàfin títí tí Àríṣekọ́lá fi kú, tálàfin náà fi kú, Aláàfin Adéyẹmí. Ẹlẹ́ẹ̀kejì, Aláàfin Adéyẹmí àti Olúbàdàn Ajé Ògúngúnnísọ̀, about three occasions tó bá ti pàdé, Aláàfin Adéyẹmí máa dìde, ó máa dìde pàdé Ajé Ògúngúnnísọ̀, which is Ọba Sálíù Olúbàdàn gbà yẹn, Olúbàdàn kẹta àbí kẹrin sẹ́yìn. Wọ́n máa wá dì mọ́ra wọn, á jọ tẹ̀ kíra wọn báyìí, wọ́n á dì mọ́ra wọn. Olúbàdàn ọgbà yẹn ń ṣe governor o, businessman ni wọ́n o, kò kí n bẹ́ẹ̀. Ọjọ́ orí yẹn, wọ́n jọ ń pọ́nra wọn lé. First class ọba jọ nìyí. Eléyìí tó máa wá shock gbogbo wa jù bíbá yìí ni pé tó bá da ọ̀rọ̀ yẹn sí wàhálà, kọ́lọ́run má jẹ́ kó ju wàhálà. Ní Ọ̀yọ́ State wọn yẹn, 33 local government ni wọ́n ní. Nínú 33 local government wọ́n ní, four local government làwọn èèyàn máa ń pè ní Ọ̀yọ́, ṣùgbọ́n three local government ló ń respect Aláàfin. Three local government yẹn ní Ọ̀yọ́ East, Ọ̀yọ́ West àti Àtìbà. Ṣe rí eléyìí tó jẹ́ Àfijíó, tí Aláàfin bá gbé mọ́tò kọjá ní gbogbo Ọ̀yọ́ mẹ́tẹ̀ẹ̀ta, àwọn èèyàn máa dọ̀bálẹ̀ fún mọ́tò Aláàfin ní. Even gbà tí ọba Aláàfin Adéyẹmí wà láyé, alówólódù tí gbogbo ayé bẹ̀rù pákó pì, tí Aláàfin Adéyẹmí ò ń gbé mọ́tò lọ sí Àfijíó, gbogbo ẹni tó bá jọmọ Ọ̀yọ́ ń bílé, wọ́n lè tákù mí pé rọ́ ni o, nítorí pé àwọn Àfijíó wọn ò ní ẹ̀fà gbàláyé pé Aláàfin ọba tàwọn ni títí tó fi dèní. Ẹni tó bá fẹ́ tákù mi lè sọ pé irọ́ ni o, màá mú proof àfẹniyẹn, máa sá lọ, kò ní lè dúró, torí platform yóò ṣe platform tẹ́nìkan ti gbúdọ̀ wà kó wá máa parọ́. I respect this platform. I respect it so much.
Thank you, sir. Thank you so much, sir.
Àfijíó local government ẹ, ó ní Awẹ́, ó ní Fìdítì, ó ní Jóbélé. Gbogbo ibi tí mò ń sọ fún yín yẹn, wọn ò gba Aláàfin lọ́ba wọn o. Federal constituency ẹyọ kan náà dẹ̀ ń lò. Local government mẹ́rẹ̀ẹ̀rin yẹn, òun ni ọmọọba Skẹ́mẹ̀, òun ló ń ṣe rep lé lórí, ṣùgbọ́n wọn ò gbà láyé pé ọba ti tàwọn ni. Kó ń bò ń gbé mọ́tò lọ ọ̀nà ọbẹ̀. Now, tó bá wá náà fẹ́ sọ di woro sí woro, local government 11 òun ní Ìbàdàn control. Local government ẹyọ mẹ́ta òun ní Ọ̀yọ́ ń control. Tó bá náà fẹ́ lọ change anything ní state assembly wọn wípé traditional ethics wọ́n fẹ́ change ẹ̀, ẹ má jẹ́ ń tàn yín jẹ, just Three state honourable òun ló máa support Aláàfin o. At about 16 state honourable ni ó máa support Olúbàdàn, torí ọmọ Ìbàdàn ní àwọn 16 yẹn máa jẹ́. Inú Ìbàdàn náà ti dìbò wọlé, wọn dẹ̀ ní takọba wọn. Even n tó máa funny sí yín jù ní wípé the Ògbómọ̀ṣọ́ we are talking about, Ògbómọ̀ṣọ́ is having at least five local governments: Sùúrùlérè, Ògo Olúwa, Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South àtòríire. Wọ́n dẹ̀ ní at about nine state honourable member. So from there, tó bá náà sọ di pé òkè, ẹ jẹ́ ká fòfin ṣe Aláàfin ìsìn, òun kọ́ la Aláàfin ayé àtijọ́.
Thank you, Joseph.
Aláàfin ìsìn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n ti gé. Mo tún dúpẹ́ lọ́wọ́ brother tó kọ́kọ́ sọ̀rọ̀ fún ọ̀gbìn tó sọ̀rọ̀ yìí. Aláàfin ìsìn kò ń ṣe Aláàfin ayé àtijọ́. Aláàfin ayé àtijọ́, ogun ti kó o.
Thank you, Bisola.
Aláàfin tó wà Aláàfin tó wà ń bẹ̀ ń sìn, ọlọ́yọ̀ọ́ ni.
Thank you.
Àwọn tó fún nílẹ̀ ṣì wà ń bẹ̀. Aláàfin ayé àtijọ́, gẹ́gẹ́ bí brother mi yẹn ṣe sọ pé àwọn ọmọ gbalẹ̀ gbalẹ̀ dé jẹ́bà, Aláàfin tó wà ń bẹ̀ ń sìn, tí kì í bá ṣe Ìbàdàn, Ọ̀yọ́ ọ̀sìn ò lè dúró. Ogun Fúlàní ti kó o. Káwá gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Nǹkan tó wá burú jù nínú ọ̀rọ̀ yìí gangan ni wípé, ṣé ẹ mọ̀ pé Aláàfin tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, bàbá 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 Aláàfin tó wà ń bẹ̀ lọ́wọ́ yìí, àwọn Ọ̀wọ́ Adé, ṣé ẹ mọ̀ wípé nígbà tí ọba kàn wọ́n, wọ́n fi ọ̀tẹ̀ lé wọn kúrò lọ́yọ̀ọ́? Wọ́n fi ọ̀tẹ̀ lé wọn. Ẹni tó jẹ́ olórí ẹbí wọn, Àrẹ̀mọ, ẹ lọ béèrè. Ẹni tó bá jọmọ Ọ̀yọ́ tó bá fẹ́ Aláàfin fún dáadáa, kó tákù mi pé tí mò ń sọ ò rí bẹ́ẹ̀. Èmi dúró tán, mo gallant, mo stand out. Èmi náà dẹ́ ń sọ ọmọ ọ̀lẹ, kálukú dára wọn mọ̀ náà. Ṣe rí nìbàdàn, àwọn ìran ti Aláàfin tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ibì kan wà lẹ́gbẹ̀ẹ́ ibi tí palace, modern palace Ìbàdàn wà lọ́wọ́lọ́wọ́. Ibẹ̀ ni wọ́n ń pè bẹ̀ ní Òkè Àrẹ̀mọ ní Ìbàdàn. Òkè Àrẹ̀mọ nìbàdàn yẹn, ibẹ̀ ni ẹni tó jẹ́ olórí Ìbàdàn nígbà yẹn, bóyá baálẹ̀ lẹ́fẹ́ pè ní o, bóyá Olúbàdàn ní o, èmi ò, I don't know, but jagunjagun olórí Ìbàdàn lọ́dún náà, òun ló rescue bàbá bàbá ọba tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, Ọ̀wọ́ Adé. Kì í ṣe pé àwọn Aláàfin yòókù, àwọ bàbá bàbá tiẹ̀, lineage wọn. Wọ́n wá rescue wọn, wọ́n gbá wọn wá sí Ìbàdàn, wọ́n wá tu ilẹ̀ fún wọn. Ẹ ṣàmọ̀ nǹkan tó ń pè nìkan tu ilẹ̀ fún yàn. Wọ́n wá tu ilẹ̀ fún wọn, wọ́n wá gbé wọn pamọ́ síbẹ̀ kí wọ́n má bàa pa wọ́n lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni sá.
Tí Ìbàdàn ò bá gbé wọn pamọ́ sí Òkè Àrẹ̀mọ ní ọdún náà, ìran wọn ti parun, kò lè wá dọba. Òun náà ṣe ń pe ibẹ̀ ní Òkè Àrẹ̀mọ. Tẹ́ bá lọ wò ó, ní ìgbà tí wọ́n kọ́kọ́ mú ní Aláàfin, tó kọ́kọ́ mú ọba Ọ̀wọ́ Adé Akeem, tí wọ́n mú wọn ní Aláàfin, ibẹ̀ yẹn ni gbogbo àwọn family wọn lọ. Even wọ́n kọ́ síbẹ̀ ní Òkè Àrẹ̀mọ Ọ̀wọ́ Adé.
Hello, ṣe fẹ́ contribute?
So lẹ́nìí, tí nǹkan kan bá tiẹ̀ wá fẹ́ ṣẹlẹ̀,
Ẹ jọ̀ọ́, tó bá sọ̀rọ̀ tán, máa pè é padà. Wọ́n fún wa ní history lọ́wọ́.
Ṣé Ìbàdàn yẹn, tí gbogbo Aláàfin bá wá dé, tó bá fẹ́ bá Ìbàdàn jà, tó fẹ́ kọlù Ìbàdàn, ṣé kò yẹ kí Aláàfin eléyìí tó wà ń bẹ̀ mọ̀ wípé ẹni tó ṣe oore fáwọn ẹbí òun tí ìran òun ò fi parun, Ìbàdàn ni? Káṣẹ̀ kọ́kọ́ yọ pé Ìbàdàn, jagunjagun tó ń kojú ogun fúnlẹ̀ Yorùbá ni. Káyọ̀ yẹn kúrò. A ní ìran tọba tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, tí ò bá sí Ìbàdàn, ìran wọn ti parun o, torí àwọn náà kó gbogbo àrẹ̀mọ wọn, olórí ẹbí wọn àti ìran wọn náà kó wọn wá sí Ìbàdàn. Ibi tán kó wọn sí Òkè Àrẹ̀mọ nínú igbó Àgàlà ló ń pè bẹ̀ nìbàdàn. Now, tó bá wá rí báyẹn, ibi tí problem ti wá bẹ̀rẹ̀ rélé, genesis problem wọn rèé. Wọn ìgbà tó dé ẹ, sorry, according to sister mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kí mi náà má lọ kọlu nǹkan tó sọ. Ìgbà tí ọba tí wọ́n dé, ìyẹn Aláàfin Ọ̀wọ́adé, èmi ò fẹ́ sọ̀rọ̀ bọ́n ṣe yàn wọ́n àti bọ́n ṣe yàn wọ́n, orí ni ẹni tó bá bọ́n ṣe máa yan kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, orí ni. Now, ìgbà tó wá dé, bẹ́ẹ̀ ṣe dé yìí, ẹ ti jọba, no problem.
Kò rí lápò.
Time tó jọba sí, kò sólúbàdàn.
Ìgbà tó Olúbàdàn máa wà tó folúbàdàn jẹ, kò yẹ kí ọba Ọ̀wọ́adé kó jẹ́ kí Ọ̀ọ̀ni ṣáájú òun wá kí Olúbàdàn. Nítorí wípé ó yẹ kó o máa sọ wípé ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Olúwo. Kò tí ì sí ní ìgbà tí ìjà dé lẹ́nujọ́ mẹ́ta yìí láàrin àwọn Ìbàdàn àti Ìwó, tí Ìwó sọ Ìwó, ọba Ìwó, Olúwo yẹn, ó lọ ń òun ò deserve respect bẹ́ẹ̀ lórí platform yìí. Ẹ jẹ́ ká pọ́n wọn lé torí nǹkan tí sister wa sọ lẹ́ẹ̀kan. Now, ẹ ṣe gan torí platform yìí deserve respect, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó deserve, àwọn nǹkan kan wà tó deserve respect, but ẹ má jẹ́ káwa bá wọn fi káwa bá kí ọ̀bọ ká má bọ̀bọ̀
Jáwùrà.
Àwọn ilẹ̀ kan wà lágùn èjì òkú, wọ́n súnmọ́ orí odò ọba. Ibẹ̀ ni Ìwó àti Ìbàdàn ti pààlà, tó jẹ́ wípé látayé àtijọ́ Ìbàdàn òun náà ló ń ṣe gbogbo ẹ̀dì ní. Olúwo wá nítorí pé ó ń wálẹ̀ káàkiri. Mo fi léyìí sọ̀rọ̀ nítorí pé brọ́dà mi tó sọ̀rọ̀ tẹ́lẹ̀ yẹn, ó rí wọ́n pé gan, mo dé appreciate wọn gan. Wọ́n ní gbogbo ẹ worú ẹni tí ọba kan ń bá rìn kẹ́ ẹ tó worú ìwà tó máa wù. Olúwo ń wá ilẹ̀ káàkiri, ó bẹ̀rẹ̀ ẹ̀jà. Ó ti gbàgbé wípé ní ìgbà tí bàbá òun ti kú, ìyá tí wọ́n ìyá ẹ̀ typist ni, ìyá ẹ̀ wá fẹ́ Ìbàdàn. Ìbàdàn ni wọ́n ti tọ́ Olúwo dàgbà kó tó travel out. So tó bá ti wá jẹ́ báyẹn, ṣé kò yẹ kó o máa rántí wípé Ìbàdàn yẹn ti gbà ẹ́ lẹ́rìí, àti pé ṣólúwo tó bàdàn, àrẹ̀mọ Ìbàdàn àkọ́kọ́ tó jẹ́ mọ́gàjì ńbàdàn, òun ló folúwo àkọ́kọ́ jọba. Ó wá ń bá wọn já sílẹ̀, ṣùgbọ́n torí pọ̀ rẹ̀ ọ̀rẹ́ lòun àti Aláàfin tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìwọ Aláàfin wá ń wòran títí tí Ọ̀ọ̀ni wá gbéra. Ẹ má bínú, maybe 30 seconds, Ọ̀ọ̀ni.
À ń gbá ẹ wò sà, a fún yín permission. On this platform we are learning and we are really appreciating you for coming to give us this history. We are losing our history so fast. À ń lose history wa gan. And you will see gbogbo àwọn gifters, wọn ò ní wá gift wa ń bí o. Wọ́n ń ṣe educative something nísìn. Ẹ wo bàbá tó ń bá wa sọ ìtàn yìí, tó yẹ kó bá mi da gift bò wọ́n, wọn ò ní ṣe. Àwọn ọmọ tó ń ṣe tap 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 lọ́wọ́ máa lọ fún gift. Ẹ ṣé gan sà, ẹ ṣé. Thank you so much, gifters. Thank you.
Èmi ti fún yín gewédú o.
Ẹ ṣe gan o, màá máa fi jọkà bàbá. So now, ṣé ẹ mọ̀ wípé I want to say some things about this Ọ̀ọ̀ni. Èmi, I'm not of the oblivion pé káwọn èèyàn máa sọ wípé Ifá mú èèyàn kan, Ifá ò mú èèyàn kan. Mo fẹ́ sọ fún kálukú ní bíbá yìí wípé láti ìjọ táláyé ti dáyé, babaláwo ló ń gbé ọ̀pẹ̀lẹ̀ Ifá kan, ló ń gbé ọ̀pẹ̀lẹ̀ Ifá janlẹ̀. Babaláwo tó ń gbé ọ̀pẹ̀lẹ̀ Ifá kan janlẹ̀, òun ló máa sọ ohun tí odù sọ fún yín. Ẹ lè sọ ohun tó dù sọ fún ara yín. Odù kọ̀ọ̀kan nínú Ifá, ó dẹ̀ ní ìtumọ̀ 16. N tó bá fẹ́ kì fún yín ni ó kì fún yín.
Thank you, Gorilla Boy. Thank you everyone for the gift. Thank you.
So
Kán lè fún wa ní history. À ń gbádùn history yẹn gan. Ẹ ṣé gan.
Láti ẹ ṣe mà láti wá máa sọ fún mi bí pé ẹ Ifá ò mọ́ba mọ́, Ifá ò mọ́ba mọ́. Màá sọ nǹkan kan tó máa shock everybody. Nígbà tí wọ́n máa fi ọba Aláàfin Adéyẹmí jẹ, ọba Aláàfin Adéyẹmí tó lò 53 years lórí ipò. Ọba Aláàfin Adéyẹmí kọ́kọ́ ni ọba tó mú tẹ́lẹ̀. Ọ̀tọ̀ lẹni tí wọ́n mú. Ẹ ti mú ẹni yẹn, ẹni yẹn ti wọ̀ pèbí. Ẹ ṣe gan. Nígbà tí wọ́n ti mú ẹni yẹn, tẹ́ni yẹn ti wọ̀ pèbí.
Awo, thank you.
Ìjà wá dé láàrin Awólọ́wọ̀ àtàkíntọ́lá nítorí òṣèlú, àwọn Zik àtàwọn Sàdáúná. Ìjà tó wá dé yẹn, wọ́n wá wò pé agbára Aláàfin tóbi o, a gbọ́dọ̀ influence agbára Aláàfin. Ṣé ẹ mọ̀ wípé Yọ ẹni yẹn kúrò, ẹni tí wọ́n ti kọ́kọ́ mú, wọ́n yọ láti inú pèbí ni wọ́n ti yọ látòkè wá. Mo ń sọ ilé nítorí àwa tí a bá ń sọ bí pé gọ́ọ̀mẹ̀ntì dá sí nǹkan, wọ́n fowó yan ọba ni. Mo tún dúpẹ́ lọ́wọ́ brọ́dà tó sọ̀ kí tó sọ̀ lẹ́ẹ̀kan pé ọ̀hún lè fakúṣẹ́jọba mọ́. Ẹ gbàgbé òṣì, ẹ kúrò ní ẹ kó kọlà, ewé ló kọlà sẹ́kọ̀ọ́. Now, wọ́n mú ọba yẹn kúrò, ọba yẹn kú. Àwọn èèyàn kì í sọ̀tàn yẹn torí kò tí ì jáde ní pé bíbí àjọ kìjà bíjọ́ kẹta ni. Aláàfin Adéyẹmí dẹ̀ lọ gba lẹ́tà wá because a very brilliant young young guy ni wọ́n nígbà yẹn, tí wọ́n import mọ́tò wọlé, tó ń ṣe gbogbo ẹ̀. Very young guy táwọn náà brilliant, tí wọ́n ti bá wọn tó tóbi inú ayé, wọ́n ti bá wọn ṣe bí Adé Ògúnwùsì Ọ̀jájá ṣe ti bá àwọn èèyàn ńláńlá ṣe nínú ayé, tó jẹ́ pé wọ́n ti fi èèyàn mímọ̀ sọ̀rọ̀. Bí wọ́n ṣe mú wọn nìyẹn náà, wọ́n dẹ̀ gbé wọn wọ pé bí wọ́n dẹ̀ dọba. Ṣẹ́nì kankan fẹ́ sọ fún wa lẹ́nu wípé 52 or 53 years on the throne ọba Adéyẹmí Alówólódù, ṣé kò rọrùn ni? Ṣé kò tù ú lára ni? Ṣé wọ́n bá jà, wọ́n bẹ́ẹ̀ nìkan kan jà ni? Wọ́n bá bì kankan jẹ́ náà. So nípa àdí eléyìí, èmi ẹ jẹ́ ká lọ kúrò nídìí pé bóyá ifá kan múyàn, ifá kan ò múyàn. Ẹ jẹ́ kí ifá máa múyàn. Ṣé àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo àtàbá ní kí ifá wá múyàn, ṣé àwọn àǹbẹ̀ ìgbà tó pẹ̀lẹ́ ifá bá fẹ́ sọ̀rọ̀ ni? So orí ni ẹni tó rí bá ti lọ́ba ni ọba ni. Kí ló bírílà nípa Ọ̀ọ̀ni tó kúrò yìí? Ọ̀ọ̀ni tó kú, Ọ̀ọ̀ni tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, inú mi dùn lẹ́ẹ̀kan pé àwọn èèyàn mú point pé when he was on the streets, let me use that word, he has been an humble person. Wọ́n máa máa mú àwọn èèyàn ṣeré báyìí ní ṣeré pápẹ́lẹ̀ anybody, nítorí wípé ó ti move nínú ayé pẹ̀lú àwọn èèyàn ńláńlá, ó ti mọ béèyàn ṣe máa ń wà humble kó tó lè dókè.
Aláṣẹ become which man? Only if the man can come in. I don't know. He said we should read this message. Go on, sir.
Tí o ò bá ti fààyè gbára ẹ láti jẹ́ errand boy, o ò lè di leader. O ò lè di èèyàn ń di lójijì. Ládà ni wàá máa sún díẹ̀ díẹ̀ ni. Ẹ má bínú, for instance, host, ẹ̀yin gangan fúnra ara yín, nígbà tẹ́ bẹ̀rẹ̀ kíkiní, ṣé nígbà yẹn lè yan seven something ti máa ń follow ni? No, it's a gradual thing. Nǹkan tí ó jẹ́ kí ààyè yọọ́lẹ̀ fún Ọ̀ọ̀ni ni wípé Ọ̀ọ̀ni tí ń lògbèsí ayé ọba kó tó dọba. Ọ̀ọ̀ni tó bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ṣẹlẹ̀ nínú bí Ọ̀ọ̀ni ṣe wà yẹn. Ọ̀rọ̀ tí mò ń sọ, mi ò sọ pé ẹnìkan ló tóbi jẹ́ ẹnìkan lọ́nà àwọn méjèèjì o. Mi ò dẹ̀ dá ẹnìkan kan lẹ́jọ́ o. A sọ̀rọ̀ throne wọn báyìí o, à ń sọ̀rọ̀ ìjẹ́ ọmọ ènìyàn, ìwà ọmọ ènìyàn tó jẹ́ wípé èéfín ni, kò ṣe faṣọ tí ò bá ti sànà kò lè ṣe é ní. Ọba Aláké recently wọ́n wọ program, Ọ̀ọ̀ni dìde pàdé wọn. Ṣé ọba Aláké tó ti pàdé rí tẹ́lẹ̀ nígbà tó ṣe ń ṣe rí tọ̀, tó jẹ́ pé báwọn kan máa rán ẹ lọ? Ọkọ ni mo sọ báyìí, mo ń sọ̀rọ̀.
Ó yé mi, sir.
Mi sọ̀rọ̀ jàjà báyìí o. Adé Ògúnwùsì ni mo ń sọ ńgbà yẹn o, ẹ ti get?
Yes, sir.
Bí àwọn ti rán ẹ lọ, wọ́n ti ní à ọkọ ya rán mi wá o, bàbá náà ní kí wá bá yín o, ẹ wọ́n ní àwọn ilẹ̀ kan wà ń bí, èmi ni màá develop ẹ̀, tó ti ń dọ̀bálẹ̀ wọ̀, ṣóun ló máa wá dọba tó ní rántí pé tó o bá tiẹ̀ lè dọ̀bálẹ̀ mọ́ nítorí pa Ọ̀ọ̀ni ni ọ́ wà humble now. Ó ní yàtọ̀ Ọ̀ọ̀ni àtàláàfin. Aláàfin yóò ní interface.
Ókè, ọlá òṣèbì kan a ti gbọ́ ẹni ọmọ Olúnlọ́yọ̀, àǹtí mi Kẹ́mkẹ́m ẹnu, àǹtí mi Kẹ́mi, wọ́n mọ bọ́ọ̀gbà, a ti gbọ́ sà. Ẹ ṣé sà, go on, sir.
So Ọ̀ọ̀ni yìí, Aláàfin yìí kò ní interface pẹ̀lẹ́ ní kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò ní business tó ti báwọn èèyàn ńláńlá ṣe rí nílùú yìí. Kò ní ẹnìkan tó ti jẹ́ pé ó ti ní, "À daddy, mo máa fẹ́ nǹkan kan báyìí, ẹ bá mi mú nǹkan kan yẹn, báwo ló ṣe fẹ́ rí?" Bí ìgbà téèyàn kàn rí nǹkan lórí table tí nǹkan yẹn kàn jábọ́ lé lọ́wọ́, kò ní mọ value bí nǹkan yẹn bá sọnù, kò ní mọ̀. Ẹni tí ò ní SIM card rí, Lè mọ tẹnìkan bá wá ń wá fóònù lẹ́gbẹ̀ẹ́, a máa wò pé kí ló ń wá, tá rẹ̀ wá ń gbọ̀n, torí wípé kò lẹ́ni tó máa pè é, kò dẹ̀ lè mọ̀ wípé bóyá wọ́n fẹ́ fóun lówó àbí message contract fẹ́ wọlé. So fóònù ẹ̀, kò mọ̀ pé fóònù tó ló fóònù rí. Ẹ tí ò ní nǹkan, ẹ tí ò ní nǹkan àtẹ̀ntì nǹkan ẹ sọnù tí ò wá ẹbí jọ ni wọ́n, torí kò pilẹ̀ mọ̀ pé nǹkan sọnù. So nípa àdí eléyìí, Ọọ̀ni, ẹ wo ìlọ́rọ̀ mi ìfẹ́ máa repeat táwọn èèyàn ti sọ ni lèmi ṣe ń try láti go into some history now. Tá a bá wá dúró sórí ibi tá a dúró sí lọ́wọ́lọ́wọ́, ẹ jọ̀ọ́, ṣé ìjà mo jù ẹ́ mi ò jù mí òun la fẹ́ ṣe ni? Tí kì í bá ṣe ti skẹ́mẹ̀ àbí kí ló ń pe honourable wọn lọ́yọ̀ọ́, Aláàfin yìí ò ní tí ì ní connection kankan dé presidency. Àwọn skẹ́mẹ̀ àbí kí ló dẹ̀ ń pe rep yẹn, nítorí páwọn náà ní di Aláàfin yìí kó lè bá a padà lọ sí rep ẹ̀. Kí lorúkọ woman tó ṣe senator rí ńbẹ̀ yẹn? Mi ò rántí orúkọ ẹni yẹn tí ẹnìkan sọ lẹ́ẹ̀kan pé tí brother mi yẹn lòun ló mú Aláàfin yìí wá. Mo ti gbàgbé orúkọ woman yẹn, senator ní tẹ́lẹ̀, ó wà pẹ̀lú governor Ọ̀yọ́ báyìí. Ẹ Skẹ́mẹ̀ mọ̀ wípé, which is honourable ọmọ ọba Aláàfin àná tí wọ́n sọ pé òun ló ń kọ́ Aláàfin láti mọ bí ó ṣe gbé kinní fún olóyè, wọ́n mọ̀ wípé tí òun ò bá tètè máa mú Aláàfin yìí lọ sí ọ̀dọ̀ president, mú káàkiri, tí senator yẹn, à ń gbọ́ pé senator yẹn fẹ́ mú ọmọ ẹ̀ wá, ó fẹ́ fọmọ ẹ̀ ṣe rep, ó mọ̀ pé ó máa gba rep kúrò lọ́wọ́ òun. Òun ló ṣe tètè mú Aláàfin yìí, ló ṣe mú sápò, ló ṣe mú káàkiri. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, pẹ̀lú rúwà tí Aláàfin yìí gbé wọ̀ nígbà tó dé, Aláàfin yìí ò ní rẹ́ nìkankan bá ṣọ̀rẹ́, nítorí ìwọ tó o délùú, just like bí mo ṣe dé sórí platform yìí lénìí, ẹ má bínú o, kí n wá ti máa kàn mo ní láti dúró dé. Ok, wọ́n ti bá mi kọ orúkọ yẹn, wọ́n ní Mọ̀nsúrà Sùnmọ́nù. Ẹ ṣé gan, Mr Sam. Kí nǹkan máa ṣe, kí nǹkan máa kọlu anybody ń bí báyìí, kí n ti máa wò pé ó sì yí ò lè jù mí lọ nàá, kí ló ń ṣẹlẹ̀ ń bí? Ẹ jọ kí ṣe ebi tí mi ò tí ì mọ bẹ ṣe ń ṣe ń bí ló gbúdọ̀ fara balẹ̀ kí ẹ kọ́kọ́ kọ́ mi bó ṣe ń lọ, kí n máa wo bó ṣe ń lọ. Even tí bá fẹ́ affirm authority mi, authority ibo? They don't require respect, you have respect. So wá dé, wọ́n wá dé. Number one, ọba, àwọn àmọ̀ràn rèé gbogbo Aláàfin n tó ṣẹlẹ̀ tí àwọn Ọ̀yọ́mèsì tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí wọn ò ṣe lè fún Aláàfin yìí tó wà ń bẹ̀ nísìn Ọ̀wọ́ Adé lámọ̀ràn ni pé Ọ̀yọ́mèsì pín sí méjì lọ́wọ́lọ́wọ́. Ẹni tó bá dẹ̀ fẹ́ já mi níyàn kan bọ́ síta, I'm ready, because a gbúdọ̀ mislead àwọn èèyàn lórí platform yìí, a dẹ̀ gbúdọ̀ bá platform yìí jẹ́. Ọlọ́run níbàjẹ́. Ọ̀yọ́mèsì pín sí méjì, wọ́n ní ẹjọ́ ní court. Àwọn Ọ̀yọ́mèsì gangan tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, secret tí yóò yá àwọn èèyàn lélẹ́yìí tó fi dàbí ẹni wípé Aláàfin tó wà ń bẹ̀ ń sìn, wọ́n ń wu àwọn ìwà tí wọ́n ń wù. Aláàfin Adéyẹmí, wọ́n lò 52 to 53 years on the throne. Kò sí Ọ̀yọ́mèsì kankan tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n experience bí wọ́n ṣe fi Aláàfin Adéyẹmí jẹ. Kò sí. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì yẹn, kò sí kankan tó mọ bí wọ́n ṣe fi Aláàfin Adéyẹmí jẹ. Àwọn bàbá wọn ni wọ́n mọ bá Aláàfin Adéyẹmí ṣe débẹ̀. So wọn ò ní experience kankan nípa bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú Aláàfin. So wọ́n ti wá serve Aláàfin tó lọ gan-an, wọ́n ti dúró de pé Aláàfin míì tó bá máa jẹ, àwọn làwọn náà máa ṣèjọba ẹ̀. So Aláàfin eléyìí kò lè ready láti listen sí wọn, nítorí pé gbogbo àwọn tí wọ́n lè sọ fún pé báláàfin Adéyẹmí ṣe ń ṣeré o, ó ṣe ń ṣeré o, gbogbo wọn ò sí ní ààfin lọ́wọ́lọ́wọ́. Èèyàn tó wà pẹ̀lú Aláàfin yìí ní sìn nínú àwọn Ọ̀yọ́mèsì, wọn ò ju ẹyọ méjì àbí mẹ́ta lọ nínú àwọn Ọ̀yọ́mèsì bíi mẹ́fà àbí méje. So lábẹ́ bẹ́ẹ̀, àwọn kan dẹ̀ sì dúró. Ara àmọ̀ràn leléyìí fún àwọn ọmọ Ọ̀yọ́ tó bá wà níbí kí wọ́n bá láàfin sọ ni pé ẹnìkan sọ lẹ́ẹ̀kan pé tí governor míì bá dé lọ́yọ̀ọ́ wọn yẹn, problem wà. Lóòótọ́ ni o, Ewu ń bẹ lóko lóńgẹ́ o. Lóńgẹ́ náà, ewu lorúkọ ẹ̀, nítorí wípé ẹjọ́ tó wà ní court, wọn ò tí ì dá, pending ló ṣì wà. Tí òṣèlú dẹ̀ ní gbogbo nǹkan, òṣèlú ti mú Aláàfin kan kúrò lápèrè rí nínú pèbí tó fi mí síbẹ̀. Wọ́n ti òṣèlú ti lé Aláàfin kan jáde nílùú rí. Ẹ bàbá tó bí Adéyẹmí Alówólódù, òṣèlú ló gbé wọn lọ kúrò nílùú o, wọ́n kàn sọ pé ogun ni o. So nípa àdí eléyìí, ẹni tó bá súnmọ́ Aláàfin tó wà ń bẹ̀ lọ́wọ́ kan sọ wípé ìgbà sì nígbà ń lò ó, kí wọ́n tẹ̀ jẹ́jẹ́. Ní paríparí lórí ọ̀rọ̀ mi, n tí mo ti sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo máa padà sí. Èèyàn kan ló lè yanjú ọ̀rọ̀ yẹn, òun dẹ̀ ni president Nàìjíríà. Ṣùgbọ́n ẹjọ́ tó wà níwájú ìjọba, ó kẹjọ́ ọjọ́ ń sìgá, ó kẹjọ́ kínní ọmọkùnrin ọkọ mi ò lé. LASTMA dẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, LASTMA ìmú overload mọ́tò tó bá kà mí, LASTMA máa ń mú. So nípa àdí eléyìí, ó di after àgbà tí wọ́n bá di ìbò 2027 tán kí wọ́n tiẹ̀ tó lè ráyè mọ́sọ̀ lábẹ́ round up mi. Ẹ jẹ́ ká wo developmental achievement kálukú. Tí a bá ti gbé 98% fún Ọ̀jájá for his 10 years on the throne fún development, láàrin ọdún péréte, ọdún kan, ọdún 2 tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ débẹ̀, ẹ má bínú o, ó ti gbé 62%. Ní develop tó náà ti ṣe, tí wọ́n ti ṣe. Ọ̀jájá yẹn, àwọn èèyàn ń sọ̀rọ̀ tọ̀rọ̀ ń bíbà. Ọ̀jájá himself, lẹ́yìn Ọ̀yọ́ State nìkan nínú gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tó wà ní Nàìjíríà, lọ́yọ̀ọ́ ní South West, márùn-ún tó kù, ó ń lọ Ọ̀jájá ti gbé investment sí o, tó dẹ̀ jẹ́ wípé ó ń benefit àwọn ọmọ Yorùbá. Ẹgbẹ́ ẹlòmíì tó ń ṣe Yorùbá tí wọ́n ń ṣiṣẹ́ níbẹ̀. Kí ló cause problem tó fi jẹ́ p'Aláàfin ó máa fẹ́ máa bá Ìbàdàn jà? Ó nìyí. Ọkùnrin kan wà, olówó ni, businessman ni, òun ló ní Ìlàjì Resort. Bí yá kinní kan Sànúsí náà ń porúkọ ẹ̀, ọmọ Ìbàdàn ni. Ó dàbà ń wà lára àwọn olóyè Ìbàdàn, I don't know now. Ẹni yẹn
Àǹtí Àṣàbí, máa gbé yín wọlé fẹ́ sùn.
Ẹni yẹn ń ṣe iṣẹ́ epo. Àwọn àtàwọn Ọ̀jájá, gbogbo wọn ti mọ́ra tipẹ́. They are cognate in age. Aláàfin yóò náwọn tó máa náwó sí pé business partner mi leléyìí, bí nǹkan tá a ti jọ ṣe léyìí, àwọn tá a ti jọ cross path ara wa leléyìí, tẹ́ni yẹn wá máa sọ fún pé ó ti dọba o, àwọn kan wà tá a lè kọlù o, àwọn kan wà tó gbó, àwọn gangan, ìwọ kàn jọba lórí àpèrè ni o, àwọn yẹn gangan lọ́ba tó ń control ọba o. Ọba ó ti kú láyé, mo gbẹ́sẹ̀ lóbìnrin, tó bá tọ́ba kan bá gbẹ́sẹ̀ lóbìnrin sí, wọ́n á fi àdá gé dànù.
In fact, wọ́n á ti lu ọba yẹn jù.
Tí ọba kan bá gbẹ́sẹ̀, tí ọba kan bá ní ẹ ilẹ̀ tó wà ń bẹ̀ yẹn, ọba wọ́n sọ fún pé ọba ṣé ẹ mọ tá à ń ṣe ṣá, àbórí yín yí sẹ́yìn, wọ́n sọ fún níbi táyé dé ń sìn. Now, ọba Ọ̀jájá Ọ̀ọ̀ni, wọ́n wá mú ẹni tó ń pè ní Ìlàjì yẹn, torí lọ́jọ́ tó ṣe tó síbẹ̀, èmi náà lọ sí Naija, mo lọ sí party ibi pàtó sí kinní ẹ̀, Wàsíù Àyìndé ló kọrin lọ́jọ́ yẹn.
Ó daddy mi, ṣé ẹ mọ̀ pé dàbá mi ní Àyìndé? Ẹ mọ̀ daddy mi.
Ó sì ibo la tún já sí báyìí sí.
Mo ń ṣàlàyé, mo introduce ara mi sí yín ni. Princess Àjọkẹ́ ló ń bá yín sọ̀rọ̀ yìí tá a bá ti dọba tán.
Kò sí problem. Ṣé fẹsẹ̀ gbúwà lẹ́yìn àbí fúnṣẹ̀ fúnṣẹ̀?
Fùsẹ̀gbùwà ni wá ń sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ la jẹ́ fìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀ bó ti Fùsẹ̀gbùwà ni.
Ok, ẹ wọ́n la wọ́n wá lè ti change sí fúnṣẹ̀ fúnṣẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ àdúrà àgbà, ẹ múra sí i.
Àmín.
Àwọn èèyàn ń wò yín. Ẹ má worry, wọ́n máa ṣe party fún wa, ó sì á ṣe party fún wa. Bọ̀dá wọn àbí daddy wọn á tó jọba. Ẹ ṣe.
Á fún yín níyàwó bíi mẹ́rin sí tí bọ̀dá yín ó tí ó.
Daddy mi, tí daddy bá ti jọba tán.
Ẹ̀ẹ́dì ìyá ọkọ bó ń fi ta. Ẹ jẹ́ kí bàbá ọ̀rọ̀ gidi lọ́jọ́ tó láwọn èèyàn fẹ́ gòkè sọ. So now, ṣé ẹ mọ̀ wípé ẹni yẹn wá mú ẹni tó ń jẹ́ ìlàjì yẹn, ó wá fi ṣe ọ̀kan lọ́mọ Oòduà. Ọ̀kan lọ́mọ Oòduà tó fi jẹ́ yẹn, ibi tí wàhálà ti ṣẹlẹ̀ nìyẹn o. Ìyẹn gan, ṣé gbogbo nǹkan ń ṣe tẹ́lẹ̀, kálukú kan ń kọlura wọn ni. Ọlọ́yọ̀ọ́ ni bàbá kan ọlọ́yọ̀ọ́ kan ní Amẹ́ríkà, ní North Carolina kan, case míì nìyẹn, ọ̀tọ̀ ìtálí o. Ìyẹn sì ń ó wà nínú cooler tó dé mọ́, ó ń gbóná gan wọn tó bá ṣu báyìí, missile ni ìyẹn wà lọ́tọ̀. Now, ó wá fẹ́ nìyẹn jẹ kínní. Meanwhile, humbleness tí ó wà lára and simplicity tó wà lára Ọ̀ọ̀ni, òun ló jẹ́ kí Olúbàdàn àti Olúbàdàn in council kí wọ́n accept pé kẹ́ni yẹn gba ọ̀kan lọ́mọ, because ìwọ tó o bá ti tò sí Ìbàdàn wọn yẹn, tó fẹ́ dolúbàdàn, wọn kì í fẹ́ kó lọ gboyè mí lẹ́nu wí ẹ̀ mọ́. Ṣùgbọ́n torí wípé wọ́n announce Bàbá Ládọjà ní Olúbàdàn, Ọ̀ọ̀ni ti gbéra wá, ó ti wá kí wọn mọ́lé. Ṣé ẹ má bínú, Ọ̀ọ̀ni tó wá kí Bàbá Ládọjà ńlé, ṣé yẹn ti dì mí ní ìṣí wípé Olúbàdàn ó ju Ọ̀ọ̀ni lọ ni? No, àbó ti sọ pé set jọ ni wọ́n lórí throne. Olúbàdàn kéré sọ̀ọ́ni náà. Ilẹ̀ Oòduà àti gbogbo wa ti wá náà nìyẹn. Àtọ̀rànmíyàn tó di Ọ̀yọ́ ilé, àtọ̀yọ́ oko, àtọ̀yọ́ ọ̀sìn, ibì kan ní sàbàbà kálukú ṣàkọ́kọ́ bí sí kágbé yẹn tì kọ́ má ní mo wà bias. So nítorí pé Ọ̀ọ̀ni ti wá kí Olúbàdàn mọ́lé yẹn, tó ti kí, tó ti ṣe gbogbo ẹ̀ fún òun, ló jẹ́ kí wọ́n má lè sọ pé kí ọmọ Ìbàdàn, one of their philanthropists lọ́wọ́lọ́wọ́ tóun náà wà òkè náà, fi lè sọ pé kó má lọ gba oyè yẹn. Lọ́wọ́ tó gba oyè yẹn báyìí, the next thing is, ṣe problem tí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú Aláàfin lọ́wọ́lọ́wọ́ tó gbọ́dọ̀ kọ́kọ́ mójútó, àwọn handler wọn nípa media, wọ́n help wọn. Ọ̀rọ̀ wọn dẹ̀ máa dàbí nígbà tá a kéré láyé ìgbà yẹn ní Dùgànràn, gbogbo campus Àgàràwú, wọ́n á máa sọ fún wa àwọn bí agboolé bàbá ti tèmi nìyẹn, wọ́n á máa sọ fún wa wípé Báńgbóṣe níṣó, kò sọ̀rọ̀ níṣó níṣó, àwọn kan níṣó, tó bá ti gba Àgàràwú, tó bá gba pap church, yóò gba campus lẹ́yìn. Wọ́n ní níṣó Báńgbóṣe níṣó, kò sí kankan tí Báńgbóṣe bá ti gbórí wọ, tó gba Òjó wọlé, tó gba Palm Church, tó gba Àgàràwú, tó bá ti yẹ̀kú lórí Báńgbóṣe, àwọn èèyàn padà lẹ́yìn ẹ̀. So kí Aláàfin má jẹ́ káwọn èèyàn sọ̀hún di Báńgbóṣe tó máa yẹ̀kú lórí ẹ̀ tó máa padà.
Padà lẹ́yìn ẹ̀.
Àwọn handler wọn lórí social media, wọ́n ṣe fún wọn ìgbà ẹsẹ̀kẹsẹ̀, ẹ ti bọ́ síta, ẹ ti lọ mú ọmọ president, àwọn honourable wọn, ẹ ti lọ bá wọn influence ẹ pé kí wọ́n fi jẹ ọ̀kan lọ́mọ Yorùbá. Now, ìgbà tó fi jẹ ọ̀kan lọ́mọ Yorùbá, ibi táwọn èèyàn ò ti wòran lélẹ́yìí o, torí àwọn ọmọ Ọ̀yọ́ mi wọ́n á kàn máa tákù unnecessarily. Ẹ ti fèèyàn jẹ ọ̀kan lọ́mọ Yorùbá, under one month after, wọ́n mú lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ títí wa, wọ́n fi ṣe
Olú ọmọ, Olú ọmọ, àbí kí ni daddy mi náà tún fi ṣe ọkọ náà?
Alákẹ̀tẹ̀ pupa ẹjọ́.
Ah, politics.
Ṣé mo pé ọ̀kan lọ́mọ yóò tún ṣe ọ̀kan lọ́mọ of Lagos o? Ọ̀kan lọ́mọ Ìkọ́lábà ẹkùn alákẹ̀tẹ̀ pupa ni o, kò ń ṣe ọ̀kan lọ́mọ
Gbogbo Èkó ẹ̀ẹ́.
Kò ń ṣe ọ̀kan lọ́mọ Àdìmú Ẹ̀yọ́ ó ní number one. Kò ń ṣe ọ̀kan lọ́mọ Àdìmú o, kò ń ṣe ọ̀kan lọ́mọ ọlọ́gẹ̀dẹ̀ o, kò ń ṣe ọ̀kan lọ́mọ oníko o, kò ń ṣe ọ̀kan lọ́mọ àgéré o. Ó ti yẹ yín, ọ̀kan lọ́mọ títí Ìkọ́lábà ẹkùn alákẹ̀tẹ̀ pupa, which is number two nínú Ẹ̀yọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ èèyàn kan béèrè, wọ́n ní ṣé lọ́ọ̀yà nìyí àbí historian ẹ?
Ẹ má worry, ẹ má worry, à ń bọ̀ díẹ̀ díẹ̀.
Ok, à ń gbádùn yín.
So now, ẹ ṣe ẹ mọ̀ wípé tí.
Wọ́n bá máa ṣe ẹ̀yọ́ míì lẹ́kọ̀ọ́, ẹ máa rí i pé wọ́n á tún fi ẹlòmíì jẹ ọ̀kan lọ́mọ, bóyá oníko àbí ọlọ́gẹ̀dẹ̀.
Very brilliant.
Ṣé mo yí pé that one, fún àwọn èèyàn tó bá ń ronú jinlẹ̀, ó yẹ kán ti mọ̀ wípé home goal ní Aláàfin score láti lọ fi ṣe Ṣèyí Tinubu jẹ ọ̀kan lọ́mọ, because ẹlòmíì ò takú Ọ̀ọ̀ni, wọ́n ti takú ti tòun sí. Ṣèyí á prefer kan máa pòun ní ọ̀kan lọ́mọ of Ìkọlábà because ó mọ̀ yìí pé
Àwọn méjì làwọn jọ ń dù yẹn.
Bàbá òun di aṣíwájú Èkó, ó transform, ó di aṣíwájú Nàìjíríà. So tóun bá kúkú dúró sí ọ̀kan lọ́mọ lẹ́kọ̀ọ́ òun yẹn, òun á máa transform lọ, unlike ọ̀kan lọ́mọ tó wà controversial. Ẹ ti gẹ̀ so ìyẹn báyẹn, ó jẹ́ kí wọ́n máa wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń happen, wáyé tó jẹ́ wípé dídé tó o dé, competition ló dé fún o ò lè Ẹ jẹ́ kí n sọ nǹkan táwọn èèyàn máa fi bú mi.
Thank you so much, Cinema. I love her. Thank you.
Torí wọn bú mi látẹ̀ẹ̀kan, mo fẹ́ kàn bú mi, ṣé kí n sọ?
Ah, ẹ má jẹ́ bú yín, à ń gbádùn yín, ẹ má bú wọn o. Thank you for the boxing gloves. Thank you.
Mi ò sọ̀rọ̀ àpèrè Aláàfin àti àpèrè ibi tí mo fẹ́ sọ yìí o. Lẹ́yìn tílẹ̀ mọ́ yìí tó máa ṣú yìí, àwọn èèyàn lè má like tí mo fẹ́ dárúkọ rẹ o. Aláàfin tó wà ń bẹ̀ yìí, as a person, ẹ jẹ́ ká sọ wípé Akeem Owóadé kò lè dá oníbà ẹ̀kàn mọ́ Jàfó, kò lè dá Elégùṣì mú, kò lè dá onírú mú. Ẹ̀rí pé mo ti rẹ́rìn, mo fẹ́ káwọn èèyàn bú mi ni.
Ó ti yé mi pé àwọn ọba tó tiẹ̀ jẹ́ kéékèèké gidigidi gan.
Àwọn ọba tó jẹ́ pé
Àwọn baálé tán ọba.
Bíi fourth class ni wọ́n lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò lè dá wọn mú because ibi tóun báyìí ti ń sọ pé àwọn ọba tí mò ń sọ yẹn, tó bá ṣí fìlà ọba wọn sílẹ̀, tó kàn wọ shirt and trouser, tí wọ́n ń rìn pé àwọn like host, pé kinní kan, host á sọ pé, "Àá, ṣé mi ìwọ Elégùṣì, mo mọ̀ pé wọ́n ni nàá. Àá, Jàfó, mo mọ̀ pé wọ́n ni nàá." Tí Aláàfin bá ṣí fìlà, tó bá bọ́ gbogbo ẹ̀ sílẹ̀, tó wọ shirt and trouser, ẹ lè tètè mọ̀ pé òun l'Aláàfin.
Bí àtọ́ pé wọ́n dúró àbí ìtẹ̀ wọn.
Ẹ ti dé nìyẹn o. Ẹ̀gbọ́n yín àbí bàbá yín dẹ̀ fẹ́ jagunjalè, ẹ jẹ́ ní sùúrù, ẹ má kọ́ làwọn èèyàn ń bí kọ́ lè tweet file yín. So nípa àdí eléyìí.
Bọ̀dá tí máa dé, ọkùn tí máa dé, ìrísí tẹ̀fi sọ bẹ́ẹ̀ ni wípé gbogbo àwọn èèyàn wọ́n dúró déédéé, wọ́n ṣe é rí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ní Ojú ẹ̀ máa ń le kokoko ni ọba wa yìí máa ń le koko.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo, orí yín ò ní dàrú, my sister.
Àmín ṣàlá.
Ṣe mo wí pé ìjẹta wa òun lójúwe àná, àná òun lójúwe èní, èní ló máa júwe ọ̀la. Àwọn àgbààgbà
Ayọ̀fẹ́, ẹ go on, mò ń bọ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ, Ayọ̀fẹ́, mò ń bọ̀.
Àwọn àgbà mọ́nimọ́ni wọ́n ní onírìn àrè kò kì í ṣẹgbẹ́ graduate. Now, the thing tí mo sọ pé onírìn àrè ń ṣẹgbẹ́ graduate ni wípé gbogbo àwọn ọba tá a kà sílẹ̀ ń sìn pẹ̀lú àwọn bó ṣe ń ṣe life, ẹ wo bó ṣe ń move bọ̀ láti ilẹ̀, unlike ìwọ Olúwo, ìwọ the current Aláàfin, tó jẹ́ wípé tó fi di ìgbà tí wọ́n wá fún yín ní ọba, ẹ ṣì ń gbowó oṣù l'abroad ní tẹ̀lé shift mú shift. Ṣé ẹ máa wá fi ara yín, ẹ máa fi wé àwọn ọba tó jẹ́ wípé wọ́n ti ń ta lẹ́nu kó tó di pọ́n dórí àpèrè ọba, táwọn gangan ti ń fi millions upon millions tó fi ń invest lórí nǹkan oríṣiríṣi, tí wọ́n ti ń pe party, táwọn èèyàn jọ ń ṣe, tọ́jọ́ ń lọ bọ̀, tí kálukú bá tiẹ̀ ní jẹ́ ká bọ́ sí street, kájọ gbé gbàjú fúnra wa, ká má sọ̀rọ̀ ọlọ́ba dé, wọ́n máa ti ná Aláàfin gan. So nípa àdí eléyìí, èèyàn máa ń tẹ̀ jẹ́jẹ́ ni kéèyàn lè tẹlẹ̀ yẹn pẹ́. Lórí ọ̀rọ̀ mi, kí n lè handle ẹ̀ sílẹ̀ kí ẹlòmíì náà lè sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ fún mi l'opportunity láti sọ̀rọ̀. Ọmọ Ọ̀yọ́ tó bá wà lórí platform yìí, ẹ try láti bá Aláàfin sọ̀rọ̀ wípé èèyàn máa ń wo irú ọ̀rẹ́ téèyàn máa bá ṣọ̀rẹ́ ni o. Tí orí bá gbéèyàn débì kan, Ó ku ìwà téèyàn á fi pẹ́ ń bẹ̀ o. Ìwà ni o, kò ń ṣe orí lèèyàn fi ń pẹ́ níbì kan o. Orí máa ń gbé èèyàn dépò ni, ìwà ó lèèyàn fi ń lo ipò. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kalẹ́, ó dàbọ̀.
Ẹ ṣé gan ni o, Mr. Tunu Ade, Tunu Ade. Thank you so much. We really enjoy. We really appreciate your submission. Thank you and God bless you. This platform is Naija ló ń pè bí Naija Beauty Plus. Kẹ máa yọjú sí wa lóòrèkóòrè, kẹ máa bá wa dòwò pọ̀. Kẹ àwa máa ń ṣèké mi bàbá òkè tuntun wa posh, ó gallant. Àdèmá aláwọ̀ èèyàn kan sọ submission wọn. A kì í búyàn bíbá àdẹ kì í ṣe pé. Ẹ ṣé gan tẹ́ darapọ̀ mọ́ wa láyé lálẹ́ yìí. Thank you so much. We really appreciate you. God bless you.
Kálẹ̀ Brother tó sọ̀rọ̀ tán, ẹ jọ, sọ́mọ Ìbàdàn ni yín sà?
Ṣẹ́yìn ló kàn.
No, mo kàn fẹ́ béèrè lọ bọ̀dá yẹn kó tó lọ ni.
Ọmọ Ìbàdàn kọ́ ni mí. Ọmọ Èkó ni mí, ṣùgbọ́n Ìbàdàn nìyàwó mi.
Ok, because ẹ mọ story yẹn gan.
Ìbàdàn nìyàwó mi, then I'm a lawyer and I'm an historian.
Okay then. Okay.
No wonder. No wonder. A máa follow yín sá, a máa invite yín tá a bá ti ní àwọn case báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan díẹ̀díẹ̀, a máa pè yín sá.
Ó ṣọ̀wọ́n ní ìlú tá a máa sọ tá à ní rí nǹkan sọ lágbára Ọlọ́run àdẹ ní parọ́.
Àmì ìṣàlà kẹ follow host ìṣe ti gbọ́, kẹ follow gbogbo àwọn tó wà lórí platform, àwa náà máa follow yín padà.
Máa follow.
Ta ni next person? Yeah, who's the next person, please? Ta ni next person tó máa sọ̀rọ̀? Ẹ jẹun náà. Ah, where's my glasses? Sharon, are you the next person? Sharon, can you unmute? Yeah. Ẹ kálẹ́ sir, go ahead with your good evening. Go ahead with your submission, sir.
Ẹ kálẹ́ host, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́, akínyìn o, ẹ ṣé gan-an. Thanks for joining us. Ọ̀yá, ẹgbẹ́nu sí mic, sir.
Yes ma, ẹ ṣé, inú mi dùn fún gbogbo ọ̀rọ̀ tí mo ti gbọ́ látàárọ̀ tí mo ti join. Brother tó sọ̀rọ̀ tán nísìnyí, ẹ sà, ẹ ṣé gan gidi, Ọlọ́run á bùkún yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín, ẹ ṣé, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ gidi, ẹ sọ̀rọ̀ tó pọ̀, bẹ̀tẹ̀ ẹ ní sọ̀rọ̀ tán lẹ́nu sà. Ẹ jọ̀ọ́,
Àmì ṣẹlá.
Nǹkan tí mo ṣáà rí sọ̀rọ̀ tó wà ńlẹ̀ ni pé ṣe rí Kábíyèsí Ọ̀wọ́adé, the first time tí wọ́n kọ́kọ́ ṣe mistake tí wọ́n ṣe, ẹ̀ ń ṣe coronation, Ọọ̀ni of Ifẹ̀ wá síbẹ̀, ó fi honour yín, ó wá, bóyá wọ́n ti invite ẹ̀ wí wọ́n invite ẹ̀, ó dẹ̀ wá síbẹ̀, ó ṣe ojúṣe ẹ̀, ó ṣe everything, ó padà sí ààfin. After the coronation, first thing tí wọ́n rò bí Aláàfin máa ṣe ni pé kó lọ sí Ilé Ifẹ̀, kó tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kó ṣe o àbí kò ṣe o, kó tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kò lọ bẹ̀ rárá, ó kúrò bẹ́ẹ̀, ó gba Ṣókótó lọ, ó lọ ń dúpẹ́ lọ́wọ́ Sultan tó wá síbẹ̀, tó fọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀ òfin sílé, ó kọ́kọ́ lọ kí yẹn pé bóyá ọ̀sẹ̀ kan tẹ̀ lọ, bóyá á tún padà débẹ̀, títí tí dì sí Aláàfin ò débẹ̀. Ìyẹn ni first error tí Aláàfin kọ́kọ́ ṣe lákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ lórí yìí. Ṣé ń gbọ́ mi ó sì?
Pẹ̀lú igbó ẹ̀, ẹ wà pẹ̀lú yín sir. À ń gbádùn yín sir. Yes sir.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Controversial ti wá wà láàrin àwọn bloggers, àwọn tí tó like Ọọ̀ni àtàwọn tí Aláàfin. Wọ́n ṣà ń sọ̀rọ̀ lórí ẹ̀ pé, ah, báwo ni irú ọba ṣe jẹ́ tá a ṣe báyìí báyìí ṣe báyìí. Everybody ṣà ń wò wọ́n pé bóyá tó mọ níbẹ̀, pé bóyá ìpàpà lọ títí dọ̀la àti mọ̀ bóyá ìwà lọ lọ́la. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ṣe summit kan ní Ìbàdàn tí First Lady wá síbẹ̀. First Lady ó wá síbẹ̀, Ọọ̀ni náà wá síbẹ̀. Wọ́n wá, bí Ọọ̀ni ṣe wọlé bẹ́lẹ̀, àwọn ọba tó wà ní orí ìjókòó gbogbo wọn dìde nísàlẹ̀. Ọọ̀ni wọlé, ó kí gbogbo wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan, ó kí wọn, ó kí wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan.
Wọ́n ti fún wa wọ́n ní kí la ṣe? Ṣé ọ̀pá sọ nǹkan kan? Oh, keep your engage. Okay, torí mo kúrò níbẹ̀ ní madam. Go on. Yeah.
Ó kí gbogbo àwọn ọba tó wà nísàlẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan títí tó fi gun òkè. Ó wá lọ gba, ó yẹ kó gbẹ̀gbẹ́ níbi tó sí àwọn ọba tó wà ńbẹ̀, kó gba gòkè. Ó wá lọ gba ibi tí àwọn ọba wà. Ó dẹ̀ ṣe débẹ̀ bẹ́lẹ̀ mi ìmórúkọ ọba àkọ́kọ́ yẹn. Ọba ẹlẹ́ẹ̀kejì jẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ó dìde, àwọn méjì dìde, wọ́n kíra. Aláàfin jókòó, kò dìde. Ọọ̀ni tẹ̀ tún nawọ́ sí, kò tiẹ̀ tún gbọ́wọ́ yẹn, ó wéwẹ̀. Ọọ̀ni ṣáà lọ, kò tiẹ̀ jẹ́ ó ní mínísì, lọ jókòó sórí ìjókòó ẹ̀. Ìyẹn di méjì. Ìyẹn náà tún lọ, wọ́n tún sọ̀rọ̀ títí tí lórí yẹn pé bóyá báyìí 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 báyìí, pé Kìíní ìyẹn tún lọ, everybody wọ́n tún stop. Ó wá di ìgbà tí Aláàfin kọ́kọ́ fẹ́ lọ visit president ní Aso Rock. Wọ́n dẹ̀ ní, wọ́n ní Aláàfin kì í bọ̀wọ̀ o, pé kì í nà dúró dìde. Inú room tó ń dúró sí, tó ti fẹ́ meet ẹ̀, tí president fẹ́ wá meet Aláàfin, bí president ṣe wọlé bẹ́lẹ̀, president ti wọlé bẹ́lẹ̀, Aláàfin ti dìde sórí ìdúró, ó ti nà dúró, kò náwó. President tó tún náwó sí kíákíá ló gbà, ló gbọ́wọ́ yẹn. Àwọn èèyàn wá wò pé àṣìbẹ́ sọ pé Aláàfin kì í bọwọ́ èèyàn, pé kì í dìde, kì í ṣe kíní. Wọ́n ní kí wàá lélẹ̀ pé ṣé president wá ju kíní lọ? Wọ́n yà ní number one citizen ní president, kó lè dìde. Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Wọ́n tún ṣe summit kan ní Àbújá. Ọọ̀ni àti Aláàfin, wọ́n ti pàdé nínú ilé, wọ́n ti rí anú room yẹn kó tó di pé wọ́n padà lọ sí inú summit yẹn. Aláàfin ti wà ń bẹ̀, Ọọ̀ni wọlé, ó ti Ọọ̀ni ti wà nulẹ̀, Aláàfin wà ń bọ̀. Kẹ́tẹ̀ ti dídì ríra yín nínú ilé, tẹ bá débẹ̀ yẹn tọ́ yín tún kíra, kẹ iyọ̀ múra, kẹ bára sọ̀rọ̀. Ó ṣàlejò wá bẹ̀ ni, ó tún jòkó. Ọ̀rọ̀ yẹn tún di, ó tún di controversial, sọ pé everybody tún sọ̀rọ̀ títí títí tí everybody tún sọ̀rọ̀ títí títí títí, wọ́n tún stop ẹ̀, ó tún die down.
Thank you.
Wọ́n ṣe nǹkan ní, wọ́n ṣe ṣíṣe ní Ìwó. Ìwó, Aláàfin ó lọ torí ó five and six ní àwọn méjì, wọ́n like ara wọn, ọ̀rẹ́ gidi ni wọ́n, tight tight friend. Wọ́n lọ bẹ̀, wọ́n lọ ṣojúṣe wọn níbẹ̀. Ọ̀ọ̀ni tún ṣe ṣíṣe 10 years anniversary tí everybody kò tẹ̀ èèyàn tán invite gan lọ bẹ̀, tí wọ́n ti wò pé jẹ́ ibi tí ìjà wọn á ti parí lélẹ̀, pé àṣà àtìgbà tí Aláàfin tó ti ṣe coronation, kò tí Ọọ̀ni ò tí ṣe kankan tó fi lè lọ visit ẹ̀, pé lè wọ́n tiẹ̀ fún ní invitation, wọn ò fún ní invitation, pé wọ́n ti wò pé ẹ̀tọ́ Aláàfin máa present níbí báyìí, tí wọ́n tó fi parí ẹ̀, tó fi ṣe more than bí 7 days níbẹ̀, tí wọ́n tó fi pe president Ghana wá, Aláàfin ò yọjú níbi kankan fún 2 seconds níbẹ̀, kò yọjú. Ṣẹṣà rí ṣe rí nǹkan tó wà ńlẹ̀ tèmi rí, alágbà ti máa gbà, alágbà àgbà ti àti àgbà ti fúnra ẹ̀ kọ́ńtẹ̀ sọ pé bóyá kì í ṣàgbà ní tẹ́lẹ̀, àgbà ti pínra ẹ̀. Tẹ bá wo ìṣesí president wa, Ààrẹ Tinubu, tẹ bá wo ìṣesí ẹ̀ sí Ọọ̀ni, ẹ mọ̀ ẹ́ pé ó yàtọ̀ sí ìṣesí ẹ̀ sí Aláàfin níwọ̀nba tán ti pàdé yìí ni o, bó ti ju ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ mẹ́rin. Tí president wa tó bá rí Ọọ̀ni of Ifẹ̀, ìṣòro tá a ṣe tó ṣe máa wọ́n ṣe summit kan nínú Senate House, Senate, House of Senate. Ọọ̀ni wà níwájú níwájú, ó jìnnà gan síbi tí
tí daddy wa wà.
Bí president ṣe wọlé bẹ́lẹ̀ tó ṣe wọnú bèbélé tó fẹ́ give speech, ó kọ́ kí Ọọ̀ni, ó ní, "Kábíyèsí," ó ní, "Wọn kí yín o." Lórí ibi tó wà yẹn, ó kọ́ kí níbi tó kábíyèsí wà ń juwọ́ sí, níbi tó wà ní lókè lókè, wọ́n wá ń juwọ́ sí. Kò fi ojú parẹ́ níbi ọ̀kan. Tó bá wá sí Ilé Ifẹ̀, ojú ẹsẹ̀ báyìí lẹ́ ti rí tá dọ̀bálẹ̀, á máa dọ̀bálẹ̀, á máa dọ̀bálẹ̀ ṣá, á dọ̀bálẹ̀, ó fẹ́ lè gbé gbogbo agbádá ẹ̀ sílẹ̀, á dọ̀bálẹ̀ tán ni. Bó jẹ́ ìta náà ti ríra náà, the same thing, everything, ó fún ní full respect yẹn. Kẹ wá wò ó sí gbogbo three occasion tó ti pàdé Aláàfin, ẹ rí i pé ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀.
Popsi.
Èèyàn onídìí kò nídìí pé Tinubu ẹ̀ṣẹ̀ wá jáde pé Ọọ̀ni ní àgbà o àbí Aláàfin ní àgbà, kò nídìí ẹ̀ mọ́. Ìṣesí ó ti fi jẹ́ ká mọ̀. Wọ́n ní Aláàfin ò kì í tẹríba, kì í ṣe kínní. Emir Ìlọrin ó wà lórí ìjókòó, ó wà lórí ìjókòó bẹ́lẹ̀ yìí. Ó Aláàfin ó fẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó tó di pé ó lè bọ́ lọ́wọ́. Kí nìyẹn? Kí ni kí ta lárírù yẹn tá máa wọ pé àá pé definitely bẹ́lẹ̀ pé ọwọ́ tí bàbá ẹ̀ gbé wá sí orí àpèrè kì í ṣe ọwọ́ ẹ̀rọ rárá. Báwo ni ọba aládé tá a ṣe máa lọ ibì kan tí gbogbo èèyàn máa yọ̀ mọ́ ẹ, tójú àṣà lè dúró? Odidi ọba tó yẹ pé wọ́n gbogbo èrò ìlú yẹn tó ń yọ̀ ọmọ yẹn, inú ẹ̀yẹ kó máa dùn sí wọn, ṣé lè kó máa rẹ́rìn sí wọn lọ́tún, kó máa rẹ́rìn sí wọn lósì. Ẹ wá ṣàkíyèsí fídíò kan tí Ọọ̀ni of Ifẹ̀ fi lọ sí, kí lórúkọ ìlú tó ti Ilé Ifẹ̀ yìí o, Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́, tó fi lọ bẹ̀, tó fi lọ visit ọba Mọdákẹ́kẹ́.
Bó ṣe wọlé bẹ́lẹ̀, àwọn ará ìlú Mọdákẹ́kẹ́ yẹn, wọn tiẹ̀ fẹ́ kí kò fẹ́ ráàyè wọlé gan. Wọ́n ṣá ní ẹnu géètì, wọ́n ṣá ń hail, wọ́n ṣá pariwo, "Kábíyèsí, kábíyèsí, kábíyèsí!" Wá sọ pé ó wá dénú ilé tán, ó wá ní ó wá jáde sí ojú window, sọ pé òun bọ̀, pé tó bá ti ṣe tán, òun á wá kí wọn dáadáa nísàlẹ̀. Ẹjọ́, kí ló tún jù bẹ́ẹ̀ lọ? Kí ló jù bẹ́ẹ̀? Kò sí nǹkan téèyàn ní láàyè tọ̀ ni òní. Ṣé owó náà fẹ́ sọ ni? Ṣé kọ́mọ̀yàn ni? At least wọ́n tó ẹ̀ṣẹ̀ débílẹ̀ wá tiẹ̀ súnmọ́ àwọn tó bá ń bẹ̀, wàá bá wọn tò, wàá mọ bó ṣe ń ṣe, bó ṣe ń ṣe ní ìgbà yẹn. Torí bó ṣe tó bá dé nǹkan mẹ́lẹ̀ tó sọ pé ẹ lọ sókè ṣọ̀kan, rí ọba tó wò mọ̀ pé ọba gidi ní wíwá, àwọn Àwùjalẹ̀, Alákẹ́ Ẹ̀gbá, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, àwọn ọba tó tóbi ọlọ́wọ̀, wàá máa wọ pé ẹ̀hẹ̀n tó yẹ pé tó máa sọ̀rọ̀ bẹ́lẹ̀, ọ̀rọ̀ wọn á rinlẹ̀ dáadáa, tó yẹ pé kì í ṣe ìlú wọn nìkan náà ti nífẹ̀ẹ́ wọn, wọ́n nífẹ̀ẹ́ wọn káàkiri gbogbo gbogbo ilẹ̀ Yorùbá ni. Wàá ti wàá tó bá ti wò pé ọlọ́wọ̀ lélẹ̀ àbí kíní ni Déjì Àkúrẹ́, Èwe Adó, tó ṣà pé ọba kan ṣáà lélẹ̀ tó jẹ́ ọba kíní, wàá ṣàgbé, wàá gbé tí sẹ́nu ẹ̀, wàá tẹ̀jọ sọ̀rọ̀ pé ẹ̀ tẹ̀jọ ṣeré kẹ́ wà friendly. Kò síbẹ̀, wàá ṣáà dúró.
Olórí Àṣàkẹ́.
Wàá ṣáà dúró, wàá ṣáà máa wò bí ó dá kò tó má rẹ̀rìn sí, kò ní rẹ̀rìn, kò ní wojú wọn, kò ní ṣe anything. Èèyàn kan tó dìdí ṣe ológun rí gan, tó má fi jọba gan, á padà rẹ́rìn. Tó fi ṣe ológun rí, tó jẹ́ bíi major àbí tó gba oyè tán ní ìdí sójà, á padà rẹ́rìn, á máa rẹ́rìn sí èrò ìlú ẹ̀, á rẹ́rìn sí ọmọ ẹ̀, á rẹ́rìn sí àbúrò ẹ̀. Kò sírúbẹ̀ fún Aláàfin. Ṣé mo kì í ṣe pé bóyá Ọ̀ọ̀ni bóyá ó fún àwọn kan lówó, bóyá ó fún àwọn èèyàn lówó, àbó fún wọn ní anything. Ìfẹ́ tí Ọ̀ọ̀ni ń lò sáwọn ará ìlú, sí ọba, sí governor, sí everything ni àwọn èèyàn fi nífẹ̀ẹ́. Kì í ṣe pé bóyá ó gbó fún wọn. Àwọn Ọ̀yọ́ wá tó lọ sọ, àwọn blogger Ọ̀yọ́ wá ní à Ọ̀ọ̀ni ti fún gbogbo àwọn blogger yẹn lówó, ó ti settle wọn, ó ti send owó sí wọn, náà fi ń bully Aláàfin. Kò sí kan tó ń jẹ́ bẹ́ẹ̀, torí nǹkan tá a fojú ara wọn rí. Host ẹ̀sán, kò sí mi mọ̀, kò sí ọba kan lẹ́kìtì State tí mo ti wá ní o, ọba kan báyìí lẹ́kìtì State tó lè tó tiẹ̀ rí ti Aláàfin rò níbẹ̀. Kò sí èèyàn tó mọ̀ ẹ̀kú wọn kákún ọba níbẹ̀. Kò sí, torí tẹ bá ṣàkíyèsí gbogbo àwọn tó ọba tó wá visit Aláàfin ní palace, tó wá jẹ́ Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State lè máa rí ìdajì. Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, kò sí ọba àbí Ògùn, Ọ̀yọ́, Ògùn, Ọ̀yọ́, Ògùn, ẹ lè rí ní Oǹdó àbí Èkìtì. Kò wọ́pọ̀, ẹ tiẹ̀ lè rí, kò sí, torí wọn ìwọ tó yẹ kó gbéfẹ́ wálé, tó gbéfẹ́ wá ni àwọn náà gbéfẹ́ pàdé gbogbo wọn lánìfẹ́. Ṣé ní ayé social media, everybody ń rí gbogbo nǹkan tó ń lọ ní Nàìjíríà, tó ń mọ̀ pé eléyìí ọba yìí, nǹkan báyìí náà ló ṣe lánàá, eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí, ọmọ táwọn tí bí ti gbọ́ eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí tí wọn bọ́ ara tí wọ́n tó ń sùn bọ̀wọ́ Aláàfin, gbogbo ọmọ táwọn tí bí tó wà nínú ti mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
At least ìwọ tó jẹ́ ọba, tó ti kàwé, tó ti jáde, tó wà ń lo òyìnbó, ó mọ̀ pé ọmọ kékeré nílùú òyìnbó tó bá rí president, wọn á nawọ́ sí ni. Wàá ti mọ̀ pé ọwọ́ yẹn o, ó di dandan pé níbí báyìí náà ojú ti là. Èèyàn tó bá yẹ kó bọ́wọ́ kó, èèyàn tó bá yẹ kó fún lọ́wọ́, wàá fún lọ́wọ́. Èèyàn tó bá yẹ pé o ìgbọ́n ọwọ́ ẹ̀, àwọn tó tẹ̀ wà lẹ́yìn gan lá tó ti mọ̀ pé lè ò tó wọ̀, wọ́n á fọwọ́ block ọwọ́ ẹ̀. Rí kan tó ṣẹlẹ̀ níbi kan tí wọ́n ti pàdé Ọba Warri, Olú of Warri, wọ́n rí i pé ó máa yẹn ò lẹ́tọ̀ọ́ àti nawọ́ sí.
Ọba Warri, Olú of Warri. Wọ́n gbá dànù ni.
Wọn lè blame, ó gbá ọwọ́ yẹn dànù. Wọn lè blame Olú of Warri dìtò pé ọmọ èèyàn ló gba ọwọ́ yẹn sọnù. Kò ṣàṣọ lọ, kò ṣe òun sọ fún tẹ́lẹ̀ pé kó gba bẹ́ẹ̀. Tó bá jìyàn gidi, tó jẹ́ èèyàn tó ṣe kíní yẹn, á fi ń lẹ̀, á padà nawọ́ yẹn sí, kó má fi embarrass, á padà ná sí. Ṣùgbọ́n Aláàfin ò tiẹ̀ bó rọ́bà ẹgbẹ́, bó rọ́bà ẹgbẹ́ kò ní lọ́wọ́ sí, bó rí ohun olówó ìlú kò ní lọ́wọ́ sí, kò jẹ́ ó ṣáà ń ṣe gbogbo ẹ̀ bí ìgbà tẹ́ pé tọ̀rọ̀ wá dídí èèyàn gan, wàá béèrè ní pé báwo ni wàá tẹ̀ ṣe ṣe kíní láṣẹ ṣe fún un.
Culture wọn is their culture. Prince Adeniyi, thank you. Ẹ ṣé gan sir, ẹ bá wa conclude so that ẹ ṣé, thank you very much.
Ok ma, nǹkan tí mo ṣàmọ̀ pé ó lè tó tún lè resolve issue yìí díẹ̀ ni pé kí àwọn àgbààgbà tó wà ní Ọ̀yọ́, torí ní Ọ̀yọ́ tó tẹ́ bá sọ pé ká máa sọ pé àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá, kò sí ohun tó lè dá sí bí ọ̀rọ̀ tí àwọn dáàdì tó ti sọ̀rọ̀ nísìnyí sọ, kò sí ohun tó lè dá sí.
Ayọ̀ Táíwò máa drop yín o. Mo ní kẹ́ máa mute, ẹ máa sọ̀rọ̀ lọ, Sharon.
Torí politics, wọn lè dá sí. Kò sí anybody láyé tó lè dá sí ní Nàìjíríà. Wọn ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí reaction wọn lẹ́tí mọ̀ pé lè nǹkan báyìí báyìí lómi.
Kí àwọn àgbààgbà ní Ọ̀yọ́ yẹn kàn pé Aláàfin, "Kábíyèsí, ẹ jẹ́ kí a ṣe báyìí kó ba lè rí bílẹ̀, ẹ ká ṣe báyìí kó ba lè rí bílẹ̀," kán pẹ̀tù sínú ẹ̀. Kábíyèsí, ẹ máa rẹ́rìn, ẹ máa ṣe báyìí, torí kábíyèsí dàgbà kọjá kán ṣẹ̀ṣẹ̀ máa kọ bí ìgbà tó ń fẹ́ kọ́ ọmọ yẹn kiri. Kì í ṣe ọmọ yẹn kiri mọ́, kábíyèsí ti dàgbà, àgbàlagbà ni. Àwọn fúnra wọn ló yẹ kó mọ̀ pé nǹkan tó ti
Adédayọ̀, please bring me I want to talk. Thank you.
Àwọn ló fi yẹ kó máa ó yẹ kó fúnra wọn máa wò pé nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní gbogbo occasion tó ti ń lọ yìí, insult yẹn ti ń pọ̀.
Ó ti ń pọ̀ jù fún wọn.
Káwọn náà reduce kán wo nǹkan tó lè ṣe.
All right, sir. Ẹ ṣé gan ni.
Kán wo nǹkan tó lè ṣe sí tá fi ṣe ń ṣe.
All right, ẹ ṣé gan, sir.
Ẹ jọ̀ọ́ mà, tí ẹ bá wo platform àwọn Ọ̀yọ́ tó wọ́n support Ọ̀yọ́ wọ̀nyí, tẹ bá rí nǹkan tó mo rí post kan lè ní, wọ́n kọ síbẹ̀ odidi ọba, odidi kábíyèsí Olúbàdàn Ládọjà. Wọ́n kọ síbẹ̀, wọ́n ní Ládọjà, wọ́n ní owó ìlú wọn.
Ẹ gbàgbé, ẹ wo, ẹ gbàgbé wọn. Ẹ ti mọ̀ ṣe rí ẹni tí àwọn tó bá pera wọn ní blogger tó ọba ti lẹ́kọ̀ọ́ láti ilé ìhà ìta náà máa fi wọn, ẹ fi wọn sílẹ̀. Orí adé ni mò ń rí gbogbo oríṣiríṣi. Wọ́n mú Ọọ̀ni of Ifẹ̀, wọ́n wọ pátá àti bra fún. Ẹ ti understand?
Gbogbo ẹ̀ náà
So we leave them. Èmi ẹ ti mọ̀ lórí platform wa bí báyìí, we promote our culture. It's a shame on them. I've called them out. It's a shame, big big shame on them. Wọn ò lójú tì ní. Ẹ ṣé gan ni.
Ọlọ́run. Ẹ ṣé mà, ẹ ṣé.
Thank you, sir. Thank you. God bless you, sir. Oya, next person, next person. Ẹ yẹ ká máa ṣe short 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 kó máa pọ̀. Yes sir, ẹ káàbọ̀ sir.
Yes, ma, ẹ kálẹ́ mà, ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run máa fún yín ní ọgbọ́n ìmọ̀ àti In fact, I've been enjoying the program since when that mo ti join.
Yes, sir.
And àwọn tó lè ti sọ̀rọ̀ náà, in fact, wọ́n ti sọ, as in, they've said so many facts. Ẹni tó sọ̀rọ̀ láti náà, in fact, he really did well. Then Mr. Timade náà, in fact, he is a true.
Ah, Timade, kíni ni wọn, historian ni wọn. And you know they need to reintroduce history into our syllabus in school. Gbogbo nǹkan tá tọkọ wá gbà tá wà ní kékeré gan, àwa gan ti gbàgbé. Ẹ mọ̀, kò dáa. Gbogbo àwọn ọmọ ọ̀sìn wọn ní history. They don't know anything about our history. Ẹ ṣé sir, ẹ go on.
In fact, the man threw light to some certain things even they really appreciate.
Lè ọ̀kan tó pè lẹ́ẹ̀kan.
Sherry, the thing is that Sherry, àwọn tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́ tó bá sí platform yìí, kò sí ni kò, that no matter how they want to bring their submission, they will still be kind of sentimental. Àwọn tó bá tún jẹ́ ọmọ Ifẹ̀ náà tó bá wá sí bíbá yìí náà, àwọn náà ṣe máa sentimental. But àwa tá a wà neutral báyìí tó pé à ń ṣe ọmọ Ifẹ̀, à ń ṣe ọmọ Ọ̀yọ́, we are in the best position to say the truth.
100.
I won't lie to you, Sherry, this Alaafin, this current Alaafin Owoade, he has been with wrong history. He has been misled from the beginning.
Ẹ jọ̀ọ́ sà, ẹni tí ń pè tipẹ́, ẹ má bínú, kọ́kọ́ sáré sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, Mr. Ayọ̀dèjì, ẹ kò bá mi mute, ẹ jọ̀ọ́, ẹ má bínú, wọ́n ti ń pè wá tipẹ́. Alright, hello sir.
Mo kàn fẹ́ contribute sí program tá a ṣe ẹ̀ lọ.
Alright sir, à ń gbọ́ yín.
Ṣe rí Aláàfin of Ọ̀yọ́, ó ní láti kọ́ nǹkan mẹ́ta kan. Kó kọ́kọ́ gbé pride sílẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn tó surround wọn, tó ń tì wọ́n, kán yọra wọn kúrò ńbẹ̀. Tó bá ti lè mọ́mọ́ ilé yọra wọn kúrò lára àwọn tó ń control wọn, the thing will, gbogbo wàhálà ẹ̀ máa lọ sílẹ̀. Then wọ́n try láti lọ síbẹ̀, kán lọ parí gbogbo rituals tó yẹ kán ṣe. Kán lọ, because he needed to do that, and that's the last. Ó ní ìdá kan tó máa fún, because the old Aláàfin, the Ọba Adéyẹmí, did all the ritual perfectly. Ṣe rí nǹkan mẹ́ta yẹn, ó ní Ọọ̀ni of Ifẹ̀ ó ṣe dáadáa tí ó fi dàbí ẹni pé gbogbo nǹkan smooth fún. Alákọ̀ọ́kọ́, àpèrè yẹn kán má gbé sórí because ọmọdé ṣì ni wọ́n.
Thank you, Virginia.
Ṣe rí, tí a bá rí rántí pé nígbà tí Ọba Adéyẹyè jẹ ní like 10 years ago, ṣe mọ̀ pé Aláàfin wá síbi kíní ẹ̀, Aláàfin wá. Aláàfin wá síbi coronation wọn. Nígbà tó ń fẹ́ lọ, tó ń fẹ́ lọ bá tó ń fẹ́ lọ bá tó ń fẹ́ lọ sí Ọ̀yọ́, Aláàfin gan wà wí ẹ̀kún ń bọ̀, and that's the thing some people don't know. Bàbá Aláàfin ò wà wí ẹ̀kún wọn bọ̀. Then àwọn èèyàn dìde, àwọn as in the Strong people in Ife, they don't actually like it. Bàbá yẹn ò gbọ́ sí wọn lẹ́nu náà. Kò gbọ́ sí wọn lẹ́nu. He went there. Wọ́n dẹ̀ ṣe the normal thing tó yẹ kó ń ṣe. Àwùjalẹ̀ ò wà. Wọ́n tún lọ sẹ́dọ̀ Àwùjalẹ̀, wọ́n lọ kí. That's it. So tí Ọ̀wọ́adé bá lè try láti àwọn tí wọ́n ń kọ́ wọn yẹn gbogbo, because àwọn tó ń kọ́ wọn, wọ́n pọ̀. Understand? Then àwọn tó ń kọ́ wọn yẹn, majority wọn ò bá ọba àná ṣe. Ìṣubú ni wọ́n dẹ̀ ń wá. Ó dẹ̀ yẹ kán ọmọ onígbàgbọ́ pé tó bá jẹ́ pé wọ́n jẹ́ èèyàn tó wà ní kí lórúkọ ẹ̀, tí wọ́n lọ ìgbà tí wọ́n lọ sí Pẹ̀bí yẹn, bóyá ni wọ́n lò ju 2 weeks ní Pẹ̀bí lọ. Ṣé Aláàfin gbúdọ̀, irú ọba tó jẹ́ Aláàfin, ṣó yẹ kó lò bí 2 weeks ní Pẹ̀bí? A lot of things ló yẹ kó wọ́n go kọ́ wọn. Understand? Then àwọn tó surround wọn yẹn, àwọn bíi scheme, gbogbo bọ́n yẹn ń darí wọn yẹn, tí wọ́n máa push wọn síbi nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe, ẹ gbọ́dọ̀ tí wọ́n bá tẹ́ bá ti jókòó, ẹ gbọ́dọ̀ ṣe báyìí. Then àwọn tó Aláàfin gangan gangan ò lè control media wọn. Àwọn set of people ló ń control media wọn. They have to work on that. Nígbà tí irú àwọn àbúrò Aláàfin Ọ̀wọ́adé Abbey, he will come out and be saying rubbish about Ọọ̀ni. And they never corrected that man. Yeah. Oyo legacy, he will come out and be writing rubbish about Ọọ̀ni. So, ṣe rí nǹkan tó ń ṣe yìí, tó ń ṣe Aláàfin sá, it's like èdì and they don't know. Èdì ni, because nígbà tí èèyàn kò lè bá Ọọ̀ni jà kó má ṣe mistake. Go and check the record. Gbogbo àwọn tó ti bá Ọọ̀ni of Ifẹ̀ yìí tó go and check the record.
Ẹ ṣáà má sọ ti iná tó ṣẹlẹ̀ nísàlẹ̀ kò lè wà o. Ẹ má sọ yẹn o. Ẹ má yẹ káwọn èèyàn mọ̀ o. Ẹ má yẹ kán mọ̀ o pé ọba wa gan, iná ṣe ní palace ọba wa.
If you remember Adédoyin, man tó ń pè ní Adédoyin tó pa Timothy báyìí, if you remember, it was the first person mọ̀ pé òun náà fẹ́ jẹ́ Ọọ̀ni nígbà yẹn. Then was back up with Tinubu and other people like that. But àwọn Ṣòwòrò Ifẹ̀, they said no, because the name of Adeyeye has been mentioned ní ìdí òrìṣà Ọbàtálá, ní ẹ̀dọ̀ àwọn àjẹbàtálá. His name has been mentioned even when the present, the hold.